Àṣà ni ọ̀rọ̀ ẹ ti di yanu lójú àbínú ẹni. Ó ti di yanu lójú àbínú ẹni. Ó fọwọ́ ọ̀la ẹ̀ fà ẹ́ gòkè. Ọ̀rọ̀ mi ti di yanu lójú àbínú ẹni.
Ó yá, gbé sókè.
Ọlọ́run jọ̀wọ́ bá mi tán sòrò mi. Àmín. Ọlọ́run jọ̀wọ́ bá mi tán sòrò mi. Gbogbo tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn. Ọlọ́run
Fawaz! Báàgì mi dà pẹ́lú mi súrà.
Ìjà pìrìsẹ́ńtì lè ná.
Oníjà lálẹ́ wálé kẹrọ mi. Ọba àtóbi àtóbi jùlọ.
La ilaha illallah.
Lẹ́tí fún ọba lágbára.
La ilaha illallah.
Ẹ má bínú, ẹ jẹ́ sáré pìrìsẹ́ńtì lè. Ẹ ó yá.
Ní láti ìjọ kọ́.
Ọlọ́run máa gba ìmọ́lẹ̀ mi. Àmì Ọlọ́run máa gba ìmọ́lẹ̀ mi. Ojú ní ìmọ́lẹ̀ ara. Ọlọ́run máa gba ìmọ́lẹ̀. Ọlọ́run máa gba ìmọ́lẹ̀. Ojú ní ìmọ́lẹ̀ ara o. Ojú ní ìmọ́lẹ̀ ara. Ọlọ́run máa gba ìmọ́lẹ̀ mi. Àṣàbí o, Bàárí ti dé. Aláṣàbí mi ọmọ Bàrúsà ti Gbadélọlá. Mo ní kọ́lọ́hún máa gbèsè lọ́wọ́ ẹ. Action! Àní kọ́lọ́hún máa gbèsè lọ́wọ́ ẹ. Ẹsẹ̀ ní mọ́tò ara, Ọlọ́run máa gbèsè lọ́wọ́ ẹ. Ọlọ́run máa gbèsè lọ́wọ́ ẹ. Ẹsẹ̀ ní mọ́tò ara o. Ẹsẹ̀ ní mọ́tò ara. Ọlọ́run máa gbèsè lọ́wọ́ ẹ. Kásọ̀rí pé láìlá ìlàlá òkàlọ́ máa bá yọ̀ wá jẹ́.
Ètò ẹ̀kalẹ̀ yìí, ẹ ti wá, ẹ ti rí, kí lẹ fẹ́ sọ pa ẹ̀?
Ó kà màmá lágbára Ọlọ́run yìí tó bá tún máa ṣe lẹ́yìn eléyìí, á tún dùn eléyìí lọ. Ọlọ́run ní pé eléyìí ṣàṣemọ́ ìlàlẹ̀ àmọ́ ìṣàlá.
Àwa mùsùlùmí a ti sọ owó àti òdà alẹ̀ báyìí. Àwọn after 30 days abátúwé ń kọ́, kí lẹ fẹ́ sọ àwọn mùsùlùmí?
Àgbà àwẹ̀ ń torí ara wa náà ní tẹ́lẹ̀. Kì í ṣe pé àwẹ̀ tá a gbà yẹn kì í ṣe pé ó máa mọ́ lọ́n ṣe, àwa ló yẹ ká yí padà. Àgbà àwẹ̀ yẹn torí ká lè yí padà ni. Ó dẹ̀dá bá a ṣe yí padà sí ọ̀nà rere, ká dẹ̀ tẹ̀síwájú bẹ́ẹ̀. Gbọ́n tó bá tún wá padà sí ọ̀nà tí yóò dá tó ó kò kọ́ lọ́hùn.
Máa sá lẹ́yìn àdúgbò ìdẹ́jẹ́ ẹ̀kọ́ ní iléeṣẹ́ fàájẹ́ ìbílẹ̀ wà bílẹ̀ ní kí alájà kó tó lè gbé yín dìde, irú èèyàn kan ló jẹ́ sí.
Tí ó bá dáa sí mi, ṣé màá wá wá ni? Ọmọ mi dáadáa ni, àbúrò mi dáadáa ni, ẹ̀gbá kan náà ni wà á gbọ́dọ̀ dáa wá yàn.
Akúmọ̀rì. Akọ́kọ́ àkúmọ̀. Àkúmọ̀ kúkúkú.
Nǹkan tó fi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ náà nìyí.
Àwọn àlékún sàwúrà kí.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Àfẹ́ tá a rí ń bílẹ̀ ní.
Àwa bí torí ẹni wa, àbúrò wa, èèyàn wa, ẹlẹ́ẹ̀kẹ́ ìbú wa, Alájà Kúdírát Àṣàní Ọláyínká ẹni oṣó ọmọ àlùbáríkà tó ń ṣe ìfilọ́lẹ̀ Àlùbáríkà Foundation, Àṣàní Àlùbáríkà Foundation.
Bàbá, Kí Àṣàní tó lè gbèrú yín dìde wá síbí lónìí.
fún ìgbà tí àkọ́kọ́.
Àkúmọ̀ àbúrò mi ni.
Ọmọ ogun ló jẹ́ sí.
Ọmọ tó dáa ni, ó ní tẹríba, ó níwà rẹ̀lẹ̀, ó tún wá jẹ́ aláàánú ọmọ. Kọ́lọ́ Elédùmarè kó má ṣe ń tó ṣe lẹ́nu tó fi lọ́lẹ̀, kó má ṣe lópin ẹ̀mí ẹ̀. Ọlá ìyànà lọ́dọ̀ lọ, ìṣọ́ Ọlọ́run lọ́sàn-án lóru, kọ́lọ́ máa fi bò, kó fi bo àwọn ọmọ ẹ̀, kó ọmọ ẹ̀ náà wá tún ní àlùbáríkà, kó má dẹni ìgbàgbé, kó má bá ìsàn lùgbà. Ọlá ìyànà lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá, inú àwẹ̀ la wà yìí, ojú náà ní ń dó yìí, ṣé àwẹ̀ wà ṣá?
Ó wà o.
Ẹ̀bùn làwẹ̀ tèmi, tí n bá ti yọ lọ́ọ̀kan àwọn èèyàn ń gbóòórùn àwẹ̀ lára mi ni. Kódà bàbá mi mo lè má sínú. Nígbà míì níbi tá àwẹ̀ rọ̀ mí lọ́rùn dé.
Ìyẹn ò ní dáadáa mọ̀.
Kẹ́ni ò ní ládàá ẹ̀, ẹ̀yin ọ̀ka ẹ̀ kátìrà débẹ̀ ni.
Ẹnu yìí náà ni o.
Mo lè má sínú tó bá gùn mí gbà.
Ẹnu yìí náà ni o.
Ẹnu ìjọ ti wà for over 40 years.
Yes.
Kí làṣírí?
Àṣírí náà ni Mo ṣe tọ́jú pé gbígbà fọlọ́run.
Bó lè yẹ tọ́?
Kí ẹ̀ ń dẹ̀ láforítì, kò sí iṣẹ́ kan tó yẹn ń ṣe tó dé sí challenges ń bẹ̀. So by on the 20th of this month, I'm going to celebrate my 68th birthday. Ẹ̀wà ń bẹ̀ 2013 gbà 13 15 gbà yẹn. So orí ọ̀fẹ́ àtànú Ọlọ́run, kò sí nǹkan míì. So tí wọ́n bá ti ní gbàgbọ́, tí wọ́n bá dúró tọ́ Ọlọ́run, challenges á wá, á padà lọ ni. Èèyàn ni kó má wé ara ẹ̀ dáhùn. Kò sí bó ti wà ẹ̀dá ànábì Muhammad sallallahu alaihi wasallam tó wá di ẹni ìrántí tọrọ níjà gbàgbé wọn lẹ́nu. Ẹ wo ohun tí wọ́n kojú lọ́dọ̀ àwọn èèyàn, lọ́dọ̀ àwọn pẹ̀lú ìdánwò síbẹ̀. Òṣìṣẹ́ ńlá ṣúlá ọjẹ́ rí ọ̀tá. So ètò ṣe pàtàkì, tí wọ́n bá ti ní bẹ̀ lọ́hùn, tí wọ́n dẹ̀ gbà fọlọ́ gbogbo kọ̀díṣẹ́ tó bá dé.
Bàbá, gbogbo ọmọ tó fẹ́ dàbí Gbẹ́ngà Adébóyè, wọ́n fẹ́ di ẹnu yìí ọ̀, wọ́n fẹ́ dàbí bàbá gbọ́n, kí ni ọ̀rọ̀ ìṣítí ẹ fẹ́?
Náà. Ọ̀rọ̀ sí tó náà kẹ́ni faradà kan láforítì. Ọjọ́ tí ẹ bá kùn kọ́ lè yẹn kọrùn. Thank God, àwa ẹ̀yin tí ẹ wà ń bí wà tá a ṣe wà ń sìn, tá a bá bù kéré going to 30 years tá a ti jọ mọ́ra. Are you getting me? So àwa dúró lórí pé bó bá yẹ Ọlọ́run yóò gbé wa ga, ó dẹ̀ gbé wa ga. Kọ́lọ́n jẹ́ ká pẹ́ ń bẹ̀ ni. A dẹ̀ ní orí ọ̀fẹ́ àwọn táwa náà lè tọ́jú pé lágbájá báyìí, ara mi ló ti dìde, eléyìí ara mi ló ti dìde. Ẹ worú alájà àṣàníìsì, ọmọ iṣẹ́ mi tẹ́mi kọ́ ń ṣẹ́, Yomi Mátẹ̀mbá hallelujah, èmi kọ́ òun ṣẹ́, òun ló kó àṣà ni. Gbẹ́ngà Adébóyè ọ̀bílẹ́sẹ̀ mẹ́rin kọ́ òun kọ́ èmi. Àwọn míì náà tún wà tí wọ́n tara mi dìde, àwọn míì tún wà tó ń kọ́ṣẹ́ lọ́wọ́. So àforítì òun ní pàtàkì gbogbo nǹkan tẹ́jà bá ń ṣe láyé. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ní tó mú wèrè tó rìn títí ọlọ́ta àwa táwa sọ pé àwa ẹlẹ́ran ara. So kọ́lọ́n kó ṣàánú wa.
Ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ yín, Akeem Ẹnuduyọ̀. Ẹnuduyọ̀ yẹn tó wà lórúkọ yín yẹn, kí ló fà á?
Àkókò ẹ̀kúmà.
Ṣé rí ẹnu ìyọ̀ rẹ, ìtàn tó rọ̀ mọ́, ẹ jẹ́ kí n gé pépèpé. Ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀ ọ̀gá mi Gbẹ́ngà Adébóyè, front of blessed memory, ṣẹ́mọ̀ tá a bá ti lọ party, Akeem ọ̀gá mi ó jókòó, agbé máìkì lọ, mọ́ sọ̀rọ̀ ìjọ mọ́ sóbi jẹ́ mọ́ wò títí tí later later. Ìgbà tó wá yàtọ̀, I am blend. So tó bá gbé MC kan wá, tọ́gà bá ti engage, tó bá tún gbà mí. So ìgbà yẹn voice mi ó jọra wọn gan. Tí n bá dé party, tọ́gà mi bá ní party ń gbà mí, a ní kí n la ní tí n bá dán kí n má dàkọ mi. So àwọn tó wà ń bẹ lè wà so like confused. Tí n bá ti débi, mo ti dé party rí, mo sọ pé mo fún ní compliment card pé Akeem Ẹnujọ chairman ẹ̀ tó yẹ tún bọ̀ pé Alhaji Pásọ Olúwo tó dé o, ó tó lákìm Ẹnujọ lòún jẹ́ o, kò jẹ́ Gbẹ́ngà Adébóyè mọ́. So màá ṣàfi. So ẹnìkan tí wọ́n á lọ bá ṣe party, ẹni ẹ ààyè ọ̀gá mi ò wá yọ ọ́ lè rárá àtọ̀ tó rọ́gà mi ò sí around. Mo wá wá ọ̀gá mi wá ọmọ ẹ̀yìn gbogbo sọ ẹnu dùjọ lọmọ yẹn o, ẹnu tó ẹnu ẹdún gan ju yọ lọ. Ọ̀gá mi wá ní ẹnu dùjọ tẹ̀sán gangan pé ẹnu dùjọ gangan yẹn, orúkọ ẹ̀ náà nìyẹn.
Bàbá, oṣù yìí ni ó pé 20 years Gbẹ́ngà Adébóyè kú. Kí lẹ ti miss Gbẹ́ngà Adébóyè?
Kò sí bọ́gà ti wulẹ̀ kó burú tàbí tó bá nice, bí òbí náà ni. Many things lè máa miss nípa ọ̀gá èèyàn. Bẹ́ẹ̀ bá lọ́ta tó bá kú, ẹ máa miss nǹkan pa ẹ̀ débi-débi ẹ tó jẹ́ ọ̀gá sí. Ẹ mọ̀ pé àwọn ìmọ̀ kọ̀ọ̀kan wà tí àlàyé kó lọ sọ́run tí kò drop gbogbo ẹ̀ tán.
Kò sẹ́ni tó wọ bàtà yẹn.
Kò ẹ́ bàtà yẹn, kò sẹ́ni tó rí wọ̀. Àwa tá à ń bọ̀ à ń tira.
Wọlé ẹni.
Kódà ẹsẹ̀ mi ò dé àfún bẹ́ẹ̀. Ṣe understand? Àkálukú ń tiraka ni, but ẹni tó yẹ kí wọ́n máa remain is that ó ẹsẹ̀ ìlànà tó filẹ̀ in a presentation pé kí stand up comedy, whatever, gbogbo nǹkan yẹn, àwọn èèyàn rí flavour Gbẹ́ngà Adébóyè lára mi. Ṣe understand? So irú yẹn ó máa ń jẹ́ kínú mi dùn. Ẹlòmíì tí bá parí program wọn ni à táwọn bá ti ń gbẹ, ó máa ń jẹ́ ká mọ̀ pé Gbẹ́ngà Adébóyè ò tí kú.
Èyí tẹ́ wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lónìí tí onímọ̀ máa wí padà kọ̀ Gbẹ́ngà Adébóyè tẹ́lẹ̀ ìmọ̀ sọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè, kí ni àjọṣepọ̀ yìí sọ̀rọ̀sọ̀rọ̀ àti family ẹ̀? Ẹ̀ kì í sọ̀rọ̀.
Kò sí láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ àti family Gbẹ́ngà Adébóyè, kò sí problem láàrin wa o.
Ẹ sà, ẹ bá Gbẹ́ngà Adébóyè bá lògbà dáadáa, ẹ dẹ̀ mọ orí èèyàn tó jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà kà aláàánú ni àwọn kí wọn ní kò rí bẹ́ẹ̀. Irú èèyàn gan ni Gbẹ́ngà Adébóyè.
Aláàánú tí wọ́n mọ̀ wọ́n sí ẹ̀ náà mọ̀ wọ́n sí. Ẹnì kan ò ní wà kó má níbi tó kù sí náà ńgbà tí èèyàn sọ lọ́hùn, téèyàn dẹ́ ń sànú bí mọ́mú sàlọ́ sálá. So tí ì máa ń sọ kinní kan lọ́dọ̀ àwọn ọmọọṣẹ́ ẹlòmíì tó dàbí kó lọ gbé ọ̀dọ̀ èèyàn sìn, ọ̀pọ̀lọpọ̀ tó bá wà lọ́dọ̀ ọ̀gá kan, ṣé understand, tó bá kó lọ́dọ̀ ọ̀gá yẹn, bóyá wọ́n hàn tàbá kan, no matter in tí ọ̀gá yẹn rí kó ṣe nígbà tó wà ń bẹ̀, ara training ni. Kọ́gá yẹn fún ẹ punishment, ara training ni. Kọ́gá yẹn treat kó threaten, ara training ni. Ẹlòmíì tó ń bá ti á kó lọ́dọ̀ ọ̀gá yẹn tán, wọn à ní sọ̀rọ̀ ọ̀gá wọn ní dáadáa mọ́. Èmi ń sọ ti Gbẹ́ngà Adébóyè dáadáa tí àlùkìyámà máa fi dé ni.
Ṣe understand? Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí n bá ní kí n máa ṣí báyìí, ṣé máa sọ pé kò sí bí tí wọ́n ti ṣẹ̀ mí? No, èmi ò ní wo bẹ̀ yẹn. Ní tẹ́mi ń jèrè látara wọn tí mo fi jẹ́ èèyàn lénìí. So o lè mí wò, kò sí lókàn mi pé bóyá aláyé dẹ̀ ṣe báyìí fún mi gbàgbà á mi lè gbàgbà ó ṣe báyìí, kémi náà ṣe kí ni, kémi náà lè dúró déédéé ni. So mo dẹ̀ dúró déédéé lénìí, alhamdulilayi rabbil alamin.
Láìpẹ́ ẹ ṣe rẹ́kọ̀dù fún iléeṣẹ́ Glo, kí ló fa rẹ́kọ̀dù yẹn? Kí ló bá dé?
Ẹ rí pé n tó ṣe níwájú ọlá àtẹ̀yàn kọ́lọ́n kó jẹ́ ọba tó dáa dé. Ẹ mọ̀ pé tí ẹ̀ bá nífẹ̀ẹ́, ẹ wo Ọ̀túnba Mike Adenuga, kọ́lọ́ Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí wọn, Tony Glo, nígbà tí ní time subsidy 2012, òní mo kọ́ ṣe record tí mo credit Glo níbẹ̀ ńgbà yẹn, tí mo credit Glo níbẹ̀ ńgbà yẹn. Ẹ rí i pé iléeṣẹ́ Glo òun ló yọ wá lóko irú àwọn MTN, Econet of olden days. Bí ó jẹ́ bẹ́ẹ̀ ni ẹlòmíì ò tí fóònù ní di tó ń kárí ilé kárí oko ń sìn, torí owó táyà máa rà fún credit. But ìgbà tí Glo dé ló yọ wá kúrò nínú oko ẹrú. Glo ló dé ní fóònù wa di mẹ́ta tọ́rọ́ fún ọmọ tálíkà, fáwọn ẹ̀yà aláta. But ńgbà yẹn ìwọ̀nba díẹ̀ lẹ́ni tó lè bíà pé jẹ́ ń lọ ra káàdì. Glo ló sọ káàdì di credit pé bó bá tí o ₦20 lòlò, ₦20 ló máa yọnu owó ẹ̀. Glo ló jẹ́ pé kọ́mọ̀ pé bó bá ti pè lẹ́ẹ̀kan ẹ̀ńtẹ́ máa ṣe tó bá flash èèyàn ń gbà yẹn, gbogbo owó ẹ̀ wọ́n ti máa já tán. But ìgbà tí Glo dé, Glo ló tan ìmọ́lẹ̀ lójú gbogbo ọmọ Nàìjíríà, both home and abroad. Oven ló yọ wá kúrò nóko ẹrú àwọn kan ń gbà yẹn, àwọn Econet tádì Airtel, ẹ̀mọ́ ìforúkọ tó ń jẹ́ pọ̀. So nǹkan tí mo ṣe ṣe pé Glo ó yẹ kí n compensate wọn, ó ní mo fi mú rẹ́kọ̀dù yẹn, ó ní mo dedicate ẹ̀ tí a pè ní Ìṣọ̀kan Yorùbá fún iléeṣẹ́ Glo àti Ọ̀túnba Mike Adenuga.
Ẹ ṣé kan sà.
A máa rí bàtà. Alájà ẹ̀wọ̀n bí mà. Alájà on your way back.
Bàbá sẹ́ni àfàtẹ fún ẹ̀yin lẹ́ bàbá sí kínní o, ẹ̀yin lẹ́ bàbá sí àdúrà ẹgbẹ́ yìí o, Àṣàní Àlùbáríkà Foundation, ìṣẹ́jú 3 àdúrà tó kó má dàrú, kí wọ́n má bẹ̀rẹ̀ sí ní sàǹkan sí àwọn gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ ọmọ ẹgbẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Jàmá gbogbo mùsùlùmí tó wà bẹ́ẹ̀ jẹ́ sọ́gbẹ́ alhamdulillah. Tó wà níbẹ̀ jẹ́ ṣe Allahumma salli ala sayyidina Muhammadi wa ala alihi wa sahabihi wa sallim. Tọ́ ọba wo ni a dúpẹ́ fún? Ọba tí ó kó wa jọ lónìí, ọba yìí náà ni a máa dúpẹ́ fún, èyí tí ó fi oṣù àlùbáríkà tó fi kó àwa ìjọ ànábì wa Muhammad lé. Kọ́lọ́n wọlá oṣù yìí, gbogbo àdúrà nìkọ̀ọ̀kan wa ọlọ́mọṣẹ́ ìdá wọlé. Ọlọ́run nàbí ti jẹ́ Muhammad. Mo kí gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn èèkàn lórí ilẹ̀. Ọlọ́run bá dákun iṣẹ́ yìí, oṣù yìí oṣù àlùbáríkà ní fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Ọlọ́run orí ẹ̀ kọ̀ọ̀kan wa táà ti bàbá yìí, ọlọ́mọdé ọbọ̀ mẹ́rin kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run Qur'an la hawla wala quwwata illa billahi al-azim. Wọ́n ní kí yá ṣe àdúà fún Àṣàní Àlùbáríkà Foundation. Ọlọ́run ọba ni ọba tí ó gbé ètò yìí kalẹ̀, òun lọ́ba tó sì kó wọn jọ. Ọba yìí náà làwa fi lé láfira wa lé lọ́wọ́. Ọba tí ń tò ó, ọlọ́mọdé ó dàrú. Àti wá bẹ̀rẹ̀ báyìí, ọlọ́mọdé ó lópin má. Ọlọ́nàbí tí ń jẹ́ Muhammad, wọlá títóbi rẹ, wọlá ohun tó fi ń jí Ọlọ́run láàyè rẹ, wọlá ọkàn rẹ tí ò ní padà di èjì. Wọ Ọlọ́run abẹ́ fún Àṣàní Àlùbáríkà Foundation, Ọlọ́run má jẹ́ wálẹ̀ láyéláyé, Ọlọ́run jẹ́ máa ga. Wọ́n fani ọmọ kánà àlìyà bí a bisimilahi rahman rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك ومن تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. الله أكبر.
Jama ẹgbẹ́ aṣọ bí Allahu Akbar. Ògo tó búyọ yìí, ọlọ́mọdé owó ọkùnrin máa o. Ògo tá a rí yìí, ọlọ́mọdé olọ́lẹ̀ máa o. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èrò ṣáájú ga, ọlọ́jẹ́ káwọn náà máa ga. Ọlá àbí bismillahir rahmanir rahim. Gbogbo àwa tá a bá wà ní ẹja tẹ́wọ́ wa méjèèjì báyìí. Mùsùlùmí a máa tẹ́wọ́ àdúrà sọ́lọ́run. Àlẹ́ni méjì, àlẹ́ni tó lè ṣe tó ju Ọlọ́run ọba yìí náà lọ. Ẹjẹ́ àjọ tẹ́wọ́ àdúrà. Oṣù àdúrà láwà yìí, oṣù àforíjì, oṣù kẹ́ni. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìgbàgbọ́ èrè kọ̀ọ̀kan wa. Bismillahir rahmanir rahim. Alájà wa Àṣàní, ẹ máa bọ̀ láàrin wọn bí. Alájà wa Àṣàní, ẹ máa bọ̀ ògbó ní ẹ ní wọ́ọ̀kù. Ọlọ́nàbí lọ́dọ̀ Ọlọ́run, àlùbáríkà ara yóò ní dìlítì. Ọlọ́nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́yẹ kórí àánú. Gbogbo àwọn táwọn ẹbí ẹ bá dájú àánú bò wọ́n, ẹ dájú àánú bò wọ́n, kẹ́ tẹ́wọ́, kẹ́yìn náà tẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wá sọ́dọ̀ ara yín. Bismillahir rahmanir rahim. Allahumma ya hayyu ya qayyum ya dafi'u ya qahiru iki almana ardani bidur bikarika ya man arja adama min aljannati wardahu wa ya man darra ayyuba wa shafa'ahu wa ya man ja'ala ada li Musa wa najahu wa ya man rafa'a Isa ila sama' wa ya man ja'ala Yunus fi batni al-hut wa arjahu wa ya man naja Nuha wa qawmahu mimma tufani najina wa ya man sallama Ibrahim min nar namrud sallimna min kulli fasa'i wal husni wal hammi wa ghammi wa durri wa sharri wal fakri wal maradi wa min kulli shar wa min jami' masa'ib ad-dunya wal akhirati ya arhamar rahimin. Wa ya man kharaja Yusufa min ghayabati al-jubbi wa sayanahu bil husni ya qadim al-insan insanuk al-qadim ya dahim ya qayyum ya karim. Hasbunallahu wa ni'mal wakil ni'mal mawla wa ni'man nasir. Wa ayyuba isnada rabbahu anni masani duru wa anta arhamur rahimin fastajabna lahu fakashafna ma bihi min duri wa atainahu ahlahu wa mislahu ma'ahum rahmatan min indina wa zikra lil abidina. Allahumma salli ala sayyidina Muhammad salatan tunjina biha min jami'il awad wal afat wa takilana biha jami'il hajat wa tutahhiruna biha min jami'i sayyiat wa tarfa'una biha indaka ala darajat wa tuballighuna biha aqsal ghayat min jami'il khairat fil hayat wa ba'da al mamat wa la hawla wa la quwwata illa billahi al-azim. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Amin ya Allah. Amin kun fayakun. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ gbọ́ lọ́wọ́ ọba tóbi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ṣe máa ya fọ́tò. Lórúkọ Alájà Gàníyà Olóyèdé, wọ́n ní kí alájà kó mánéjì 500,000 lórúkọ ìyàwó àwọn. Ẹ̀sà ẹ̀sà bí mi ò mọ gbogbo nǹkan, mo mọ tí wọ́n pè percentage. Ẹ̀sà, 10% ti 500,000, 50, 100,000. Àmì ní wáyé tì. Ta ni màá rán? Ṣé cash ni àbí transfer? Kí n fọkàn balẹ̀. Ẹ̀sà ló ti dún ẹjọ́ ògùn lówó, ẹjọ́ ògùn lówó. All right. Alhaji Abduljalil Owólabí àti ọ̀rẹ́ wọn Alhaji Hamlat. Alhaji Abduljalil Owólabí àti Alhaji Hamlat. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Alhaji, ẹ máa bìnrin bàbá àdínní láti ní kó lọ kó nǹkan àbọ̀tẹ́ wà nú àwẹ̀. Ṣé o Akéwùsọlá? In fact, mo ti gbàgbé pé àwẹ̀ wà, mo ti ní kí wọ́n lọ sí just right, kí wọ́n ṣí nǹkan wà. But sá sá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Alájà Bari ti dé Aṣàbí ní white. Alhaji Abduljalil lẹ́yìn Landodesa àti Alhaji Hamlat. Diamond ní white. Alájà Diamond, Alájà Bari ti dé, Alájà Ìyá Cairo. Alájà Abdul Jalil Owólabí, Alhaji Hamlat. Àgbà owó táwọn kan ń pè lágbà owó, bàbá àdínì. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Alhaji Abduljalil àti Alhaji Amla. Àjọ wà ní. Ẹ sà, ẹ fún mi lówó sà. Ok, ẹ̀yin kọ́. Mi ní wá yín tí ẹ sà, wọ́n ṣe dáadáa gan o, wọ́n ṣe dáadáa gan. 150, 150. God bless you. Wàrà fáánù ọmọ Kánò àlẹ́. Alhaji Ọláìdé Ọ̀kadìgbò, no time to check time. Alhaji Ọ̀kadìgbò, èèyàn Túnjí Táíwò Aládò tó ń ṣeré tíátà. Èèyàn Ìyálọ́jà General Fọláṣadé Tinubu Òjó, èèyàn olúùlú olúọmọ. Ẹ jẹ́ kọ́ kí ọ̀gá wa náà, Alhaji Kazeem Táíwò Alabi, the world famous Afadapakuro Alétéńté jọba lóde Òṣogbo, èjìrẹ́ òrìlàkín ọba ọmọ ọ̀kànbá bí èjìwọlé tọ̀mí onínúure ní máa bẹ́dùn lọ́mọ òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́ ẹnu orí igi ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà ó sa alákìísà ló nígbà aṣọ bomi kí n bá ọ délé kìmí kí n padà sẹ́yìn ẹnu ọmọ agbórí igi réferéfe wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ èjìrẹ́ ará ọ̀kẹ́lẹ́ ń jẹ àfíjú ọmọ tí ń gbà dọ̀bálẹ̀ bàbá tí ń gbà kúnlẹ̀ yèyé mi ò ní wá yín tì. Àlájì Ọ̀kadìgbò, mo ti ń wá yín ti pẹ́. Every time láládò máa ń ròyìn yín. Aláṣẹ Glory Land Estate Àgúnwá o, èèyàn ṣùpá Sáyidì ọba orin. Aláàjì Àgúnwá, táìmù tẹ́ dé sí ló dáa jù láyé. Ọkọ̀ àpò lè fẹ́ ṣe ni. Ṣówó lè fẹ́ ṣe ni àbọ́kọ̀. Ok, wọ́n ní kí ẹ gba mic. Kò ní ìdí mic. Ah, Ọlọ́run. Ah, táìmù tó ẹ̀sà táìmù tí náwó dùn ṣe rè. Kò ní ìdí pé a fẹ́ gbé wáìnì tó wà expensive síwájú ẹnì kankan. Ní ìdí pé a fẹ́ gbé inú ẹran, ike ẹran síwájú anybody. Àti plan ẹ̀ tó bá ti wọ bí 233, a ní ẹ jẹ́ ká ṣe rọ́bà lọ. Àkànparí ẹ̀. Bí ẹ bá rí Alhaji Bashiru bàbá gbẹ̀yẹ́ màrún wọ́n jẹ́ tù ní o. Àwẹ̀ ló àrẹ sí wọn. Ẹgbẹ̀rẹ́ bàbá, ẹ jẹ́ àrí ẹgbẹ́. Ẹ fún wa ní nǹkan àwẹ̀ o. Ìsẹ́yìn caucus. Alhaji Akeem Ẹ̀bà, ẹ máa bọ̀ sà. Ẹ jọ. Ẹ̀bà Olóyèdé, Akeem Olóyèdé Ẹ̀bà. Ẹ sà, ẹ máa fún mi lówó because best food mi láyé ẹ̀bà ni. Ẹ sà tí ó ti lọ sà. Ó máa dáa gan. Bẹ́ẹ̀ ṣe tiẹ̀ transfer yẹn kẹ́ ẹ ṣe tọ̀rọ̀ mi ní cash. Ah, Ọlọ́run, olówó ń gbádùn. Ẹ̀gbọ́n ẹ̀kan wò yín ní problem yìí. Ah, mi ò ní wá yín tì. Ìyá kínní, ó ti wọlé o. God bless you. Àwọn ń ṣe yahoo, àwọn yahoo lórí tí wọ́n bá fi success àwọn yẹn báyìí F9. Ẹ sà, ẹni kan fún mi lówó. Ọmọ alákòóta bí iran dandan lójú ogun, ọmọ òṣìírí agbókìrí, dá igba ọfà sọ́fun ọ̀pọ̀ fún yòyò, dá igba ọfà sílẹ̀. Kò yí ẹ̀ṣọ́ ló wà sí ní lù. Bàtà mi lọ́fà ń tèmi credit alert ní kó ta sí mi. Ọmọ ẹgbẹ́ orí àpẹ́ tí ké mọ̀nàmọ́ná, Ìkòyí díjú kan kó là kan kó tán gúnugún jẹ. Ọmọ gbọ́n, ọmọ gbọ̀n, ọmọ gbọ̀n gbọ̀n tó dì mẹ́ṣin lẹ́yìn ọrùn bámúbámú tí ò jẹ́ kẹ́ṣin Oníkòyí lè jókòó. Ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀n tí ró mìnìmìnì. Ogun àjàwẹ̀yìn ló múlé ẹ̀ṣọ́ wù mí, ojoojúmọ́ ogun ló múlé bàbá yín sú mi lọ. Ìran kò yí ẹ̀ṣọ́ kì í gbọ̀fà lẹ́yìn iwájú bàbá yín kì í gbọ́ta. Bàmí ojú òní ti yín o. Ẹ ní ṣubú láéláé. Aláṣẹ àti olùdásílẹ̀ Arolat Oil and Gas, Bàbá Àdínì of Nigeria, Akéwìjẹ gbogbo ìlú Ìsẹ́yìn, the national president, the global president, United Star of Africa, ẹgbẹ́ tó ṣe pé Níjọ́ tí wọ́n ṣe inauguration, mo lọ ṣe MC ńbẹ̀, mo padà gbéraga sí landlord mi. Mo wà alright gan. Mo wà alright gan. Mo ní ẹ̀sà owó sùúrù ilẹ̀ nínú jẹ. Ókè ló lè fẹ́ ta lé yín. Bàbá ẹ̀mí ṣubú láéláé. Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. I want to really appreciate you for coming. Torí ní pàtàkì jùlọ nínú àwẹ̀ báyìí. Ah, bí àwọn máa rí ṣé Akíwúsọlá àti bàbá àdínì òsóde. Ah, nínú àwẹ̀ màá ti búùkù sílẹ̀ láti bóyá látàwẹ̀ ọdún yìí, màá ti búùkù presence wọn àwẹ̀ next year. Pípọ́ lọ́wọ́ dẹ́bi sí o, màá ti búùkù ẹ̀ lẹ̀. But that, despite your very tight and busy schedule, you still deem it fit to come and honor Alhaja Kudrat Ashani Ọláyínká ọmọ àbáríkà. Bàbá, owó la fẹ́ gbà, kò sí nǹkan mi. Ṣé ó tún ní nǹkan? Àṣàní, ṣé ó tún ó ní nǹkan mi tó ní ìyàtọ̀ sówó ni? Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Ẹ̀sà ẹnìkan fún, ẹnìkan ti fún ní ọmọ bọ̀s Alhaji Kakatin. Ẹnìkan ti fún ní, wọ́n fi umura, wọ́n fi rán mi sí Haji Abọ́lá Musi. Ẹnìkan ti fún ní 2 million níbí báyìí lónìí. Àfáà tí wọ́n ṣe wá sí o, àwọn ní ilẹ̀kùn tọ̀dọ̀ àwọn kì í ṣe gbàgbà, kì í ṣe mú wá mú wá pé gbà náà wà mẹ́, wọ́n donate 200,000. Àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èèyàn ńlá láti try gan. Mo wá sọ kẹ́ ẹ tó dé, mo ní ẹ jẹ́ kí bàbá àdínní ó dé àti bàmí Ṣéhù Akéwùsọlá. Mo ní wọ́n mọ̀ pé nǹkan ju nǹkan lọ, ṣáko jìnnà sí Barrister. Kazeem Abiró mú mi ò ní wá ẹtì. Ẹ̀yìn alẹ́ Shakira sórí alájà gbòòrò ti lọ. Alájà gbòòrò ní kó dì mú. Ìyá wa shop perfect tó lóun wáká, alájà gbòòrò ní kó dì mú. Bàbá, owó la fẹ́ gbà sá. Sá tí mo bá ṣe yín lónìí, màá bẹ̀ yín lọ́jọ́ mi sà. Tẹ́ ẹ bá fún ọmọ mi ní ntí mi ò fẹ́ ẹ sà, ibi tọkànjú àyàn bá so sí yẹn ti máa ká o. Ẹ̀yin mo gbẹ́mi lé gbára lé o, ẹ̀yin mọ́mọ́. Ẹ sà, mo dẹ̀ mọ̀ pé mo mọ èèyàn. Ẹ sà, ẹ̀yin ṣèrò èèyàn ní nínú ayé.
Basiru, sójú ẹ̀gán ló kú báyìí.
Ẹ sà, ní kingdom ní empire yìí, ó yẹ kẹ́yìn kan ti máa fi àwọn èèyàn joyè ọ̀tún bàbá àdínní of Nàìjíríà.
TFK. Ó di tíra
Ẹgbọ́n lọ́wọ́ ọba tóbi. Bàbá àdínní of Nàìjíríà, nǹkan ju nǹkan lọ. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún January to December. Bọ́ bá pàgbà wo àtàkì òṣèlú sóde, báyìí bá ń sàsí ọmọ ìníráyè wa.
Kò sọgbọ́n.
But bó o bá ti ń sunkún bó o jẹ gbèsè tí wọ́n bá yí dé, Ọlọ́run ti bí àwòkátà rẹ̀.
Ẹ̀yin ọmọ ọdún
Adékínú olóde ó dùn.
wọ́n gbà gbàdàn.
Ẹ̀sà, àwọn èèyàn ti fún ní àjì, wọ́n ti fún ní múra, wọ́n ti fún lọ́kọ̀, wọ́n ti fún ní sọ́rọ̀ ẹni owó owó ẹ̀sà owó.
Bí èlò ọ̀gá mi, ẹ jẹ́ sọ bí èlò. Bí èlò.
Yes now.
Bí èlò.
Ìyá wa Rọ̀fíàt tẹ́ wá ṣojú ìyá wa Shop Perfect. Ah, ìyá Shop Perfect yẹn wọ́n ìyá mi àwẹ̀ ní Ọládọ̀sù. Ìyá yẹn ṣú ọ̀gá. Wọ́n fẹ́ràn mi púpọ̀. Wọ́n máa ń ṣe dáadáa sí mi gan. Kò sẹ́ni tó mọ MC ṣe láyé àfẹ̀mí lọ́dọ̀ wọn. Ó dàbí àgbà wo ni àti Ṣéwù Akéwùsọlá. Kò bá máa sọ̀rọ̀ kó máa yọná lẹ́nu. Àgbà wo ò fẹ́ gbọ́ Ifá ni. Ọba máa sọ̀rọ̀ kó ṣe pé ń ṣe ókè ó wá kó ẹsẹ̀ sókè ó gbórí sílẹ̀ lọ́dọ̀ Akéwùsọlá àtàgbà wo Ifá ni. Ǹbá àgbà máa kìkì má sọ nǹkan kan owó ni. Ọlọ́run ní jẹ́ ṣubú láíláí sà. Ẹsẹ̀ bá mi fún àlọ́mọ àlùbáríkà ní owó gidi. Ẹsà ẹjọ́ ẹjẹ́ nǹkan bẹ̀yìn. Mo mọ̀ pé Ramadan lecture, Ramadan foundation tí ẹ lọ lójoojúmọ́ mẹ́rin márùn-ún márùn-ún mẹ́fà nínú ààwẹ̀.
Gbogbo ilé ìtẹ́fẹ́ lọ lónìí, ẹ pa gbogbo ẹ̀rẹ́ kí ẹ mọ̀ pé bíbá ni one five five hundred, one one million ní gbogbo mẹ́fà méje lójúmọ́, ẹ pa gbogbo ẹ̀ pọ̀ síbi kan lónìí. Alájà Àṣàní ó ti fẹ́ borí kì mí, owó sú mi àdéhùn sọ́wọ́ ti sú ọ. Tóyìn Alárìíyá èèyàn ní wáyẹ̀tì, èèyàn àgbáwo náà ni èèyàn ṣéwà Kéwúṣọlá Abdulfatai Àjàní Bántálẹ́, ojú òní tiẹ̀ ìgànná ìgànná di mẹ́ta èròǹgbà kan. Marketing manager mi ọmọ ìgànná ni òun lálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o. Alright, ẹ sà, wọ́n ti ń ṣe, wọ́n ní pé àwọn ti ń ṣe pé kí wọ́n sàrò transfer, but ẹ sà, mo kàn fẹ́ tọrọ nǹkan kan ní sáà, ṣé papọ̀ ní àbọ̀tọ̀ọ̀tọ̀? Ṣé papọ̀ ni? Ẹ bá lóun fẹ́ yà yàn lọ́hùn ó yà mi wàá mọ̀ bóyá ní wéèrè àbí nǹkan mi ò mọ̀. Ẹ bá fẹ́ yà yàn lọ́hùn ó yà wéèrè. Ẹ sà, but ẹ sà, ṣé o ẹ jẹ́ kó ní, ẹ jẹ́ kí zero mẹ́fà ó wà ń bẹ̀ kó tó kan fígọ̀, torí ànábì Muhammad, torí ànábì Muhammad, torí ànábì Muhammad. Ẹ jẹ́ kí n wá padà kọ orin kan fún orin màláìkà. Ṣé ẹ mọ orin màláìkà? Ó ṣe Ọlọ́run. Ó ṣe Ọlọ́run, ògbójú mi jẹ́. Mo bọ̀. Bàbá àdínní sáà ń wò mí, aṣáájú sí mítìnì. Aláàjì Akíyèsọ́lá ṣe torí bọ́ọ̀ yìí, bọ́ọ̀ yìí fáì onísọ̀lẹ́nu ni tí ò bá wá tóye tó fẹ́ wàá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Tuale tuale tuale. Sẹ́rí iṣu kan tí ẹ lè ní pẹ̀lú bàbá àdínì, ẹ lè pe bàbá àdínì ní 3,000 times, wọn à lè ráyè gbé. Bọ̀tẹ́ báyìí gbé tí ó báyìí gbé ọ̀pàdé ṣé wàá kí oṣù ọlá ń pàtì àbí lóde, ó fún ọ nọ́mbà, inú rẹ̀ ń dùn. Wàá pè é débi pé bàtọ́ báyìí gbé, if ìdíálé gbé kò lè tó 5-10 minutes, wàá, in fact, wàá sunkún ayọ̀. Ajá ọ̀lẹ́ abalẹ̀ síbẹ̀ kó o tó gẹ̀ẹ́tì iye tó wọlé, wàá máa fọwọ́ ka òdo ní 0 0 0 1 2 3 comma 1 2. Ah, ẹ̀sà, mo ti rí o ti mark success. Ẹ̀sà, success. Ah, má kí ló dé? O ṣe, o ṣe success. Ẹ má rànjú mọ́, ẹ bá ń dé báyìí, ẹ bá ń dé nínú àtẹná fétí tó gbọ́ àtọ́jú tó rí tí ò ní nọ́mbẹ̀. Ah, ṣé part one lẹ ṣe yẹn àbí ṣe lẹ múfẹ̀ láti bẹ̀rẹ̀ síbẹ̀ yẹn kó lè ọ̀rọ̀ yín la wà afẹ́fẹ́ ibi à ń lọ ládé yìí. Lẹ́yìn donation ilé ya lè design bí àṣẹ ní ti mọ̀. Ẹ sà, ó ti pẹ́ tí mo ti ṣe ìnáwó láti òkú dáàdì mi, mo ṣe last in 2021. Ẹ wá à mo fẹ́ ṣe launching album kan tó lágbára púpọ̀. Ẹ sà, ẹ mà kọ́lé àwo yẹn sà, mo pè é ní Kókó Jábélé, religion tolerance. Ẹ bẹ́ẹ̀ yẹn bá ń ṣe kíní kan kò ní rọrùn wọ̀, ṣé wọ́n ní pa Ọlọ́run? Ẹ jẹ́ kí everybody sin Ọlọ́run bó ṣe mọ̀ ọ́ sìn. Mùsùlùmí sin lọ́hùn bó ṣe wù ọ́, bó ṣe gbàgbọ́. Kìrìsìtẹ́nì sin lọ́hùn, ẹlẹ́sìn àbáláyé sin bó ṣe wù ọ́, gbogbo àlọ́ jẹ́jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti yẹn ni bàbá ẹ ní ṣubú o. Ṣe bí ẹ kó máa ṣọ́ fóònù ẹ ló yẹ kó mú dára kó máa ṣọ́ bí tí àláti ó ti dún.
Ìjà Caesar ó ti bí yáre. Sá.
Ramadan, Ramadan,
Mashallah, mashallah. Ah, ká continue.
Dáadáa ni o, ká continue iṣẹ́ rẹ̀, ká continue ìwà rẹ̀, ká má ti torí Ramadan ká pretend. Ẹ wo orí èmi sìn, mi ò pretend, mi torí pé mo wà nù Ramadan kí n wá ṣojú wúkúwúkú àti mọ̀ pé looking good is very business. Mo wá bílẹ̀ ni mo look cute lẹ́yìn Ramadan, ló túmọ̀ sí pé ká má ṣàbòsí nínú Ramadan, ká má ṣàbòsí lẹ́yìn Ramadan. Mo ṣàlàlà kù wá ti.
Káwọn yẹn lè mọ̀ pé ẹni tá à ń bá sọ̀rọ̀ lóore.
Ìmọ̀lẹ̀ àdínní rèé, ó ti bí ya Asisat. Akọrin bí ẹni jẹ́kọ̀ bó jẹ́ torí kò lè sá. Ayé láwọn gbádùn mi, kọ́lọ́hún má jẹ́ darí sá. Tó o lẹ́ẹ̀kọ́ sórúkọ mi ni Alájà Asisat, ó ti bí yá rè.
Ramadan, nítorí Ramadan náà la ṣe wá síbí báyìí, nítorí olólùfẹ́ wa Alájà Àṣàní, Màmá Wákà àgbáyé, òun náà la ṣe wá síbí báyìí lẹ́nu. Àwa dúpẹ́ kọ́lọ́run jẹ́ ká rí àwẹ̀ yìí gbà, kọ́lọ́run wá jẹ́ ká rí gbà tán nírọ̀rùn, kọ́lọ́run wá jẹ́ ká tún ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀lọ́pọ̀ ẹ̀lọ́pọ̀ ọdún láyé, ká ṣe láyé nínú owó, nínú ọlá, ká wá ṣe ẹ̀mí gígùn àtàlàáfíà sí i. Iléeṣẹ́ gbogbo àwọn tó ń kámẹ́rà mi òrèǹtẹ́, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o. Títẹ̀mí ẹ̀yin tèmi, iléeṣẹ́ gbogbo wa àwùjọ ní bàjẹ́ láṣẹ, kájọ máa rí ṣe láṣẹ Èdùmàrè.
Salamu alaikum.
Hello, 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 hello.
Hello, okay.
Lásán ni bọ́ síbí náà.
Ẹ wo, ẹ wẹ̀yìn. Aláàjì, ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn.
Ṣé wọ́n ya píṣọ̀ ṣá?
Ó yá, ó yá, ó yá. Ṣó ti yá? Ó yá, súnmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kan, ìṣẹ́jú 2 sí 2.
Guys at home, this is the chief founder. His name is Sheikh Mukhtar. Yes, let's hear from him.
Foundation yẹn, iṣẹ́ àwọn àlejò Ọlọ́run wá bí wọ́n sì máa wá bí wọ́n fi àwọn èèyàn ṣe máa wá. So iṣẹ́ àlọ́ iṣẹ́ yẹn ni Àṣàní Foundation yẹn gbé dání ọlọ́run jẹ́ wọn.
Ẹ bá mi ṣe àdúrà fàlàjà pé foundation tó gbélé kọ́lọ̀ máa ṣe ní àṣemọ́ fún irú ẹ̀kọ́ tó máa rí ṣe kọ́ máa rí ṣe.
Ẹ mo gbà ládùúrà pé gbogbo ẹni tó bá dà níyẹn kó fẹ́ máa ṣe dáadáa fáwọn èèyàn, Ọlọ́run fúnra rẹ̀ náà máa ń kẹ́ irú àwọn ènìyàn, kò ní jẹ́ kí ipá ó pín. Mo gbà ládùúrà lẹ́nu pé alájà ọmọ àlùbáríkà, alájà Kudirat Àṣàní Àlùbáríkà Foundation ṣáà aláìlà àmọ́ lágbára Ọlọ́run á fún wọn ní fọkànbalẹ̀, á fún wọn ní agbára àti okun àti gbogbo àwọn financial tí wọ́n fún wọn ní ẹ̀ ṣe ní ọ̀rọ̀ fẹ́
Ó kẹ́ ẹ kó sẹ́jọ́ àwa mídíà náà ṣàdúrà fáwa náà.
Mo ṣàdúrà fún gbogbo àwọn mídíà àtàwọn àpàdé ọ̀rọ̀ Ramadan délé ní ìdùnnú ẹnìkọ̀ọ̀kan yóò ní ìbànújẹ́.
Acmate.
Gbogbo ẹni tó ń rẹ́rìn lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ kí ìbànújẹ́ wọ̀.
Acmate mi, Acmate.
Acmate TV, inshallah ilal amam.
Inshallah.
No, no, no time, no time, no time. No time, no stopping.
Ẹbí rẹ̀ lọ.
Wọ́n ti ṣe
Sheikh
Islam àti àwẹ̀.
Islam àti àwẹ̀.
Ẹjọ́ náà ọ̀yá bísímìlà.
Islam ló introduce àwẹ̀ gbígbà sí àwa mùsùlùmí láti lè fi máa mọ bí ara tó ṣe máa ń ní ẹni tí ò ní, tí àwọn tí wọ́n rí jẹ tí wọ́n rí mu, káà náà tí a bá lè rí jẹ ká lè máa wo bó ṣe ń rí ní ara wọn. So inú tí Islam àti tí tó fẹ́ fi àwẹ̀ kọ́ wa nìyẹn. Insha Allah Rahman, níjọ́ Anábì ti dé Madina sallallahu alaihi wasallam, Anábì máa ń dágbà àwẹ̀ kí Ramadan tó dé. Anábì máa ń dágbà àwọn àtàwọ̀tọ̀ wà á ti kó tó pé Ramadan dé. Àmọ́ ńgbà tó yá, Ọlọ́run gbélé officially pé gbogbo mùsùlùmí lẹ́ẹ̀kan lọ́dún láàrin oṣù kan yẹn agbọ́n láǹfààní àti gbàwẹ̀ Ramadan.
Yà ṣéèkì báyìí wọ́n ti so ṣàìtàn mọ́lẹ̀, ilé ọtí ò sí mọ́, olóṣù ò sí mọ́. After 30 days àwọn yóò tún padà síbẹ̀. Kí lè fẹ́ sọ sà?
Ẹni tá a máa sọ fún wọn náà ni pé tán bá lè fi ilẹ̀ tí wọ́n mutí fódìdí oṣù kan, wọ́n lè fi ilẹ̀ forever nìyẹn. Whatever you can abstain from it for a month, You can abstain for it forever. So n tí yẹn bá lè filẹ̀ láàrin oṣù kan tí o bá ṣe mọ́, tó bá padà síbẹ̀ padà, ó wù ní. N tó lè filẹ̀ lórí oṣù kan tí ò ní ẹ lára, tó o bá ṣe mọ́ láéláé náà kò lè ní ẹ lára. So àwọn tí wọ́n mutí mọ́ kán mọ́ mú mọ́, àwọn tí wọ́n ṣe ṣìnà mọ́ kán mọ́ ṣe mọ́. Táwọn bá ṣe mọ́ láàrin oṣù kan yẹn, táwọn bá filẹ̀ lẹ́yìn Ramadan náà, ọkàn ní mindset ni táwọn ti láwọn oníṣẹ́ mọ́, wọn àníṣe mọ́ náà.
Orúkọ ẹlẹ́kan sà, orúkọ ẹlẹ́kan.
Sheikh Muhammad Ibrahim Bukhari Al-Mukhtar, Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Now let's hear from her.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.